Ìbéèrè tí Oríyọmí Hamzat béèrè lọ́wọ́ ìyàwó Muyideen, ṣé gbogbo yín gbọ́? Tí ẹ bá gbọ́, ó yẹ gbọ́ báyìí.
Now, question for you. Tí Muyideen bá lọ, are you staying behind or you are going with him? Ó dúró àbẹ̀jọ́ lọ.
Answer the question.
Mi ò lè tẹ̀lé wọn sí.
Kò lè dáhùn question yẹn. Wọ́n ní pé if your husband leave,
Ọwọ́ ìgbà tó wà níbí ayé wọn yí padà.
will you stay?
Ọ̀ mọ̀ kó tó wà.
Sá ìgbà tẹ́mi fẹ́ wọn tí wọ́n wá pẹ̀lú àwọn crew àti daddy, wọ́n change.
Are you going to go with your husband? Ó tún fọkọ̀ kún bẹ́ẹ̀ sẹ̀.
Ìgbà tó wà pẹ̀lú crew daddy ló fẹ́ sọ.
Then tán join wọn tí wọ́n má lè
Ó tún fọkọ̀ kún bẹ́ẹ̀ sẹ̀.
Ṣe pé mo ti free ẹ̀ tẹ́lẹ̀?
The right answer ni pé mo máa tẹ̀lé ọkọ mi lọ, àmọ́ kò wù mí kọ́kọ́ mi kúrò.
Nígbà tí ìgbà tó wá
Ẹ bá wa bẹ̀ẹ́ daddy.
Tó ń bá wọn rìn.
Mo máa tẹ̀lé ọkọ mi lọ, àmọ́ kò wù mí kọ́kọ́ mi kúrò.
Tó jọ ń ṣiṣẹ́ tó ń
Ẹ bá wa bẹ̀ daddy. And that is the right answer. Tí kò bá ṣe pé nítorí pé ilé tó kọ́ fún wọn náà, àbí nítorí pé ó ti rí pé ẹ ó ti ṣí ṣọ́ọ̀bù fún wọn, wá tún pé wọ́n fún Alàgbà Gabriel náà sọ pé ìgbà tó fẹ́ fẹ́yàwó, wọ́n fẹ́yàwó tó wọ́n rí jẹ, torí pé bóyá oníṣẹ́ kan lọ́wọ́ o, ṣọ́ọ̀bù tẹ̀ ṣí fún yẹn náà ni wọ́n fẹ́ fẹ́yàwó, obìnrin tó tún níṣẹ́ lọ́wọ́ tó wá fẹ́.
Wọ́n á tún padà sí Square one.
Ilé ẹ̀ wà ń bẹ̀ o.
Iṣẹ́ wo ló wà lọ́wọ́ Muyideen?
Square one kí ni?
Ó ta charger.
It's alright. It's alright. Another thing.
Tá a bá sọ̀rọ̀ ní ìsìn, ẹ máa ní nǹkan tá a sọ ò make sense. Ó ti gbọ́ yín. If you love him so much, only I love my husband so much. If you love him so much, your husband is going and you say you want to stay. Wọ́n wá sọ pé kó máa lọ.
Why?
Alàgbà Gabriel pé ó yá, máa lọ. Kí ló ṣe? Ó kún lè bẹ̀rẹ̀ sí sọ.
Nítorí pé lóye wà níbí.
Wọ́n ní máa bọ́kọ ẹ̀ lóníbo lòún bá a lọ.
Báyìí kó wà ń ta tí ò sì ní wà níbí.
Please. Wàá bá a lọ, wàá wá pè é, ṣe bọ́kọ ẹ̀ ni. Gbogbo genesis ọ̀rọ̀ yìí náà, orí ẹ̀ náà lọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Wípé tó táwọn àti wá ti jọ jà o, wà lọ́jọ́ fún pásítọ̀ o, wọ́n na ọkọ ẹ, wọ́n mú pàkẹ́rẹ́ máa na ọkọ ẹ, ọkọ tí wọ́n pè ládé orí tiẹ̀. Kó tiẹ̀ jẹ́ wé tẹ́kọ̀ wèrè ní sọ́yẹ́ ní Muyideen, ṣé wọ́n lè fẹ́?
Ilé dẹ́pọ̀.
Ká ní Muyideen ní mental problem, ṣé wọ́n lè fẹ́? Dájú o, dájú, kì í ṣe pé o fẹ́ Muyideen o, wọ́n ló mọ̀ nǹkan tó fẹ́ Muyideen. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. If you comment rubbish under my video, tí bá bọ́ fún ìyẹ́ ẹ̀, ò ní dúró gbà náà lélẹ́yìí báyìí. Maybe allow me to jẹ́ kí n gbé manias kékeré díẹ̀ wọ̀ fún wọn, kọ́mọ̀ pé wà ní ẹ̀fù iye bí iye pẹ̀lú. Tó bá comment rubbish orí fídíò mi, má ṣe wèrè fún ẹ.
That is against God.
Olóhùn nífẹ̀ẹ́, I love you so much. Ó dẹ̀ ní pé, "Will you stay?" Ó sọ pé no. O will you go with him? Ó ní òun lọ pẹ̀lú ẹ̀. He will stay. Òun dẹ̀ máa lọ. Ilé ló fẹ́, church ló fẹ́, owó ló fẹ́.
What of if he now decided to leave? Will you
Àbí ká mọ nǹkan tá a máa sọ torí ìbẹ̀rù Ọlọ́run Ọba.
I cannot follow.
Máa jẹ́ pé ó ní nǹkan tá à ń bẹ̀rù náà ní ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ni Ọlọ́run Elédùmarè lọ àti ọkọ̀ máa pàdé nínú sàárè. Bẹ́ẹ̀ bá dá bẹ́ẹ̀ dáadáa, Ọlọ́run ó tó dá.
I want him to stay. Anything that his mind.
Òun náà nìyẹn. Wọ́n máa tún wá lé yín kúrò nílé yẹn, wọ́n lé ẹ kúrò nílé kóòtù òdìlẹ̀ jẹ́ ṣe bí o sáyìn divorce, ò lè divorce ẹ̀. Bíbí fà ní karùn-ún tẹ̀lé tẹ̀lé Muyideen, tẹ̀lé tó bá sunú ọjà, tẹ̀lé Muyideen ló fẹ́, ilé kọ́ ló fẹ́. Ó lóun ò fẹ́ lé mọ́, òun ò fẹ́ nǹkan kan mọ́. Muyideen kọ́ ló fẹ́, ilé kọ́ ló fẹ́, Muyideen ló fẹ́. Tẹ̀lé Muyideen. Ẹ̀yin ọ̀lẹ, olè, olè afàjò. Bá ti mú ilé ní yàrá kan ní wọn, ẹ ti yàrá wọn palọ̀ tó ti ní bẹ́ẹ̀dì, tó ní gbogbo ẹ̀, ẹ ti dìyàwó lé nìyẹn. Ọ̀lẹ, ọ̀lẹ. Iṣẹ́ wo ló wà lọ́pọ̀ lápá tiẹ̀ tó ní kò ní tẹ̀ lọ́rùn? Iṣẹ́ wo lápá ló wà lápá ẹ̀ kó tó kó sí jeans?
Mo ti release ẹ náà tẹ́lẹ̀, ò bá mi
Mi ò sọ pé nǹkan tí Muyideen ṣe dà.
Ìwà tẹ́lẹ̀.
Bá dẹ̀ wá fún mi, tí ẹ̀ ń pè mí tí wàá fàgbàlá Gabriel, mo lè ní wá fún wọn láéláé lóore Muyideen ni wọ́n.
Jésù ti ó ti.
Èyí náà wo ọkùnrin kùnrin sọ pé wọ́n na òun ní pé jẹ́ ti ń yọ ní ẹ̀yìn òun.
Ó ti free.
Muyideen, ṣé Muyideen yàtọ̀ sígbà tó mú Muyideen lẹ́yìn pé bí a kò dọ̀tí mọ́?
Wà á tẹ̀lé ọkùnrin.
Ẹ bá múra fèrè sèrè kò ní fáìn kúrò àánú lọ́jọ́ kẹ́kọ̀ọ́.